Tó. Ẹ mọ̀ pa tún ti wọlé dé nìyẹn lórí ètò yín, ètò kan, ètò kankan, ètò kan ara yín, Bẹ́bẹ́ Extra.
Bí mo ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa ló fẹ́lẹ̀ yìí. Ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre.
Ẹ ṣáà ti mọ̀, ọ̀tọ̀ lọ́jọ́ yọ, ọ̀tọ̀ lòrùn ràn, ọ̀tọ̀ lòṣùpá yọ. A tún ti dé nìyẹn lọ́sàn-án, á yọ sí yín èébà.
Àti lọ àti bọ̀ mí lọ́wọ́ ẹ ló wà. Bí mo ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa ló fẹ́lẹ̀ yìí. Ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre.
Bólógìní bá tàjòdè, gbogbo eku lè mọ́ paramọ́ ni. Ìtàkùn kankan báyìí kì í dẹ̀rìn dúró. Labalábá kan báyìí ò lè fìyẹ́ rẹ̀ paná súyà. Bẹ́bẹ́ Extra náà ni. Lórúkọ àwọn èèyàn mi tájọ mọ̀ ṣé tí gbọ́ngbò fi mọ̀ kán sí, tájọ mọ̀ gbádùn ara wa, tágbé èbó ti ń gbádùn tíì. Àní tájọ mọ̀ gbádùn ara bí ìgbà táláwẹ̀ bá fẹ́ fi ògì túnu nírọ̀lẹ́. Bí gbọ́dọ̀ gbàgbé olóòtú ètò yìí, èèbà, ọ̀rẹ́ mi, èèyàn dáadáa, Ṣẹ́gun ọmọ Pàláìsí, ọmọ wọn lù ú wò. Ẹ̀mọ́ wò rí Gbẹ̀ngà rè jẹun sókè ni ó lọ yọkùn wá. Ẹ sì mọ́ gbàgbé pé irùngbọ̀n rẹ̀ ẹ̀hẹ́ ó lọ da sí wa ni. Bí gbọ́dọ̀ gbàgbé ọlọ́wọ́ bọ́tìnì mi, ọmọ násánásán, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ń wò ó, tẹ̀ bá ń gbọ́ lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy. Gbẹ̀ngà ọlọ́wọ́ bọ́tìnì mi, oníbàmí gbé òkè ní bá mi gbé lẹ̀, olóńgé tó ń kún tó ń sọ dòdìndí.
Búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa ló fẹ́lẹ̀ yìí. Ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi.
Mo máa ń sọ fún yín sẹ́, àlẹ́ mi ni èmi ni ọmọ Olódùmarè, ọmọ alápá alápá ńlá, ọmọ bàbá alápá ńlá, ọlọ́wọ́ kábíkábí. Èmi lọ́wọ́ bàbá tí ń wọ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, èmi lọ́wọ́ bàbá olójú iná, èmi lọ́wọ́ bàbá ògbénú wúndí àsọlá ògbénú adélébọ̀ ṣògo. Ee, mo wọlé dé. Olúwatóbi Moses, ọmọ bàbá Adéayọ̀ ni. Gbogbo èèyàn mọ̀ mí sí MC Tobi lójú agbo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùà tó ṣọ́ wa lọ, tó tún ṣọ́ wa bọ̀ lónìí. Ọba tó ní àmọ́ wà, tó ní àmọ́ wà, tó ní àmọ́ bẹ. Ẹ̀yin láàmọ́ bá àwa náà lẹ́mọ̀ rí. Ojú àtẹ̀tí tẹ́ fi ń wò wá, ojú yín ò ní fọ́ o, etí yín ò sì ní di. Àwa tá à ń sọ̀rọ̀ sí yín létí náà à ní yodi. Níbo ló bọ́ sí lọ́dọ̀ tí yín bẹ̀ ń sọ̀sán ni ẹ̀ka àsán, sálẹ́ ni níbẹ̀ ẹ̀ka alẹ́, sóòrọ̀ ni níbẹ̀ ẹ̀kọ́ òrọ̀. Ọbẹ̀ Elédùà yóò jẹ́ kí gbogbo ọjọ́ kan, gbogbo ọjọ́ báyìí kó mọ san wá síre ni o. Ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ King Sunny Adé, òun ló gbé mi wọlé pẹ̀lú ẹ̀rí ọkàn. Ẹ̀rí ọkàn, ah, kí ni wọ́n ṣe ń bẹ̀ òun? Ṣé ẹ̀rí ọkàn tiẹ̀ ń jẹ́ ọ rárá? Ẹ Ẹlòmíà sì jọ́mọ làkejì rẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí kàtì, yóò sì tún ranjú kókó kó tì báyìí pé mi kọ́. Ẹ wò ó, mo ní pé kí n wọlé pẹ̀lẹ́ lè ní kí n fi sí yín létí pé ǹjẹ́ ẹ̀rí ọkàn ń jí ọ bí? Tó ó kù ọ́, ó kù Elédùà, ó kù ọ́, ó kọkàn rẹ. Nítorí náà ẹ jẹ́ ń yí òun padà. Gbénga jọba ń yí orin òun padà kó o bá ń gbé sí ẹ. Èwo ló wà ń bẹ̀ òun? Èwo ló wà ń bẹ̀ òun? Jágbọ́, jágbọ́, jágbọ́. Ẹ̀hẹ́n. Ẹ wò ó, mo ti sọ fún yín lẹ́nìí, mo kó wá ní olóní kanranjágbọ́n lóní kanranjágàn lálàá lùkùtù pòwú. Nǹkó gbé nǹkan àánú alárè ò mọ̀ jàgbá. Pẹ́pẹ́ extra ni mò ń bọ̀.
Kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta.
Saheed Òṣùpá eva ó wọlé dé.
Gbẹ̀dìyẹ ló jẹ tán, ṣùgbọ́n tó bá ti rí àkùkọ, àkùkọ mọ́lẹ̀ ní.
Kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta ẹ̀ ṣáà ti mọ̀.
Mọ́lẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta. Ẹ wo ibi tí mo fẹ́ bá sórí ìjà.
Ẹ wo ọ̀rọ̀ ìṣìtí ni mo gbé wá níní, kò sákòókò fún ròyìn rárá.
Mọ́lẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta ni mo fẹ́ ká fi kọ́gbọ́n. Àkùkọ mọ́lẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta.
Kìí ṣe pàṣẹṣẹ ń sọmọ, kìí ṣe pọ́nṣẹ̀ṣẹ̀ ń kọ́ ẹ̀ ṣáà ti mú rìn, ó ti wà tipẹ́ lórí lẹ́nu Saheed Òṣùpá.
Rí mi sá, ẹ ṣe mú mi mọ́ra, mo mà lè jọ tún bá. Àkùkọ mọ́lẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta.
Ẹ wo àkùkọ mọ́lẹ̀ làkọ́ ní rẹ́kọ̀dù tẹ́lẹ̀, ẹ wà lọ kẹ́ ẹ lọ gbọ́ dáadáa.
Ó fẹ́ dàbí kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta tó.
Gbogbo ẹ̀yin tí nǹkan ẹ̀ bá tẹ́ lọ́rùn, tẹ́ ẹ̀ mọ́ sá sókè, tẹ́ ẹ̀ mọ́ sá sódò tó.
Ẹ̀rá àkùkọ mọ́lẹ̀ ó lọ bá kọ̀lọ̀kọ̀lọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta. Ó ní kábíyèsí, kí ló dé tẹ máa rí mi sá? Ẹ ṣe mú mi mọ́ra, mo mà lè jọ tún bá. Àkùkọ mọ́lẹ̀
Kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta. Ẹ wò ó, ànábà Elédùà nìkan ló tó gbójúlé, ló tó gbẹ́kẹ̀lé.
Ìwọ tó gbé náà kárí, ṣó mọ̀ pé ó gbé náà kárí? Iná tó ń pè ló gbé ṣe kò lè fi jó mi ni. Àkùkọ mọ́lẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta.
Àní ẹ lọ wá sẹ́, kẹ́ ẹ lọ tù wò, kẹ́ ẹ lọ yẹ̀ wò, kẹ́ ẹ lọ gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀.
Wọ́n kò rí oníṣẹ́ náà lélẹ́yìn ní ògbé tó jọ̀nà yẹn, ẹ̀rọ jọ̀bọ̀jọ̀bọ̀ ni. Àkùkọ mọ́lẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta.
Ẹ wò ó, ẹ jẹ́ ń jẹ́ ó máa já yín sí, kí n jẹ́ ó máa yé yín.
Pé kì í ṣe náà kò jó, ìgbà yẹn ló tó gbàdélẹ̀ pẹ̀rùn jọ̀bọ̀jọ̀bọ̀ ni. Àkùkọ mọ́lẹ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ta.
Ó sì ń ta mí lára, ó ń jó mi wàìwàì wàtìwàtì, ó ń ṣe ń bi pé ká mọ gbọ́ lọ báyìí, ká mọ parí mọ́. Wọ́n sì ń ṣẹ́ mi lókè nílé agodo ń bẹ̀ wọ́n pé àsìkò fẹ́ tó.
Tó ń bẹ̀rù ló wá di wípé.
Ó dà, ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ jẹ́ ń mú báyìí.
Pípọ̀ wá o.
Ẹ wo Gbẹ̀ngà Saheed náà ni ó tún bá ń fi sí i. Já yí padà, já yí padà. Kọ́kọ́rọ́ alátẹ, bá ń gbé wọlé, bá ń gbé wọlé, bá ń gbé wọlé. Ah, ẹ wò ó.
Ọlọ́run tó ti ṣẹ̀dá kó wá ti dóní kálukú.
Ọlọ́run tó ti ṣẹ̀dá kó wá ti dóní kálukú.
Ọlọ́run tó ti ṣẹ̀dá kó wá ti dóní kálukú.
Nídìí èyí ni mo ṣe ní pé kí n mọ̀ já yín sí, kí n mọ̀ já yín bẹ́tà.
Wá ti dóní kálukú.
Ẹ wò ó, níbi tẹ́ ẹ ti ń wò mí, ẹ ṣáà ti mọ̀ ìkànnì Clock Africa TV ní lórí YouTube.
Wọ́n ní lágbájá.
Ẹ wá ṣèrànwọ́ kan fún mi o.
Ọlọ́run tó ti ṣẹ̀dá kó wá ti dóní kálukú.
Ẹ jọ̀ọ́, ẹ wo ibi tí subscribe button yẹn wà, ẹ bá mi click ẹ̀.
Ọlọ́run tó ti ṣẹ̀dá kó wá ti dóní kálukú.
Ẹ ṣáà ti mọ̀ lórí Clock Africa TV, oríṣiríṣi ètò ló ń lọ ń bẹ̀.
Ìsìnà ẹ wá sọ fún mi.
Blog show wà ń bẹ̀.
Iná ẹ wá sọ fún mi náà.
Kí làwọn ti ṣe ìsìnà ẹ wá sọ fún mi.
Eré móhùnmáwòrán tí ń kọ́ni lẹ́kọ̀ọ́ ó wà ń bẹ̀.
Ìsìnà ẹ wá sọ fún mi náà.
Bẹ́ẹ̀bẹ́ extra ńkọ́, kò mọ̀ gbẹ́yìn kẹ́.
Kí làwọn ti ṣe ìsìnà ẹ wá sọ fún mi.
Documentary lóríṣiríṣi lóríṣiríṣi ló wà ń bẹ̀.
Ìsìnà ẹ wá sọ
Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí. Ẹ ṣáà ti mọ̀.
Kí làwọn ti ṣe ìsìnà ẹ wá sọ fún mi.
Wọ́n ní ebi wọnú kọ́rọ̀ mi wọ̀. Ẹ jọ̀ọ́, ebi ń pa wá, ẹ jẹ́ káwa náà jẹun, ẹ bá mi subscribe. Nítorí náà, ẹ bá mi yí, ẹ bá mi tì í, ẹ push ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ sórí status yín lórí WhatsApp, lórí Facebook, Instagram, TikTok, Gbogbo bí social media tẹ́ ẹ bá wà, ẹ bá mi fi síbẹ̀ ní sẹ́ Clock Africa TV, ẹ ní káwọn èèyàn subscribe kó follow ẹ̀.
Tó ń ta tẹ́lẹ̀ tẹ̀tẹ̀ gbogbo abóńdè lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti rí tiẹ̀ lára.
Ẹ wo, ẹ̀yin lè ṣonígbọ̀wọ́ ètò yìí, ẹ lè dá sí i lówó péréte ni tí ò ga jara lọ rárá.
Lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti ní tiẹ̀ lára.
Ó dá mi lójú ni pé tá a bá bá yín fẹnu sí i, kìí sẹnu tiwa, Elédùà ló support ẹ̀, ló stamp ẹ̀, tó fòǹtẹ̀lù, tó ní pé "Hey, àwọn ọmọ mi tí mo gbé sí Clock Africa TV, tó bá bá yín fẹnu sí i, ó dọjà, ó dowó, ó dọbẹ̀."
Mọ́ta ló mọ̀nà o, ẹ̀bọ́n mọ́ta ló mọ̀nà o.
Saheed, kí ló dé o sì mọ̀ tí wà mí lọ́mọ, kí lóbìnrin ń fẹ́ bò ó?
Àti wájọ pé kò báwo lè ṣe kò tá lè ṣe kò ṣe má ní fún mi.
Ẹ wò ó, lọ́rọ̀ tọkọtaya, à ń bọ̀ lórí Clock Africa TV. À ń ṣe ètò kan lọ́wọ́, ètò kan, ètò kan lórí tọkọtaya, lórí boyfriend girlfriend. Ẹ máa gbádùn ara yín yàtọ̀. Ẹ wò ó, ẹ mọ̀ tí ìjà lọ bẹ̀ wọ́n. Ẹ má gbàgbé, ẹ lè ṣonígbọ̀wọ́ ètò lórí nọ́mbà tó ń lọ lórí screen yẹn. Ẹ lè pè é, kẹ́ ẹ pè wọlé, àbí kẹ́ ẹ fòǹtẹ̀ ránṣẹ́ sí orí WhatsApp nọ́mbà tó wà ńbẹ̀. Ẹ dẹ̀ lè mail wa náà, à ń gbà.
Ọkùnrin ò fà fojú di ìwọ obìnrin dẹ̀dẹ̀ yẹn. Àti wájọ pé kò báwo
Wọ́n ló takòkò kí n kángára mi, kí n kẹ́rù mi, kí n mọ̀ ọ́ lọ. Ẹ̀rí pákòkò yẹn ò tó rárá, kò tó nǹkan kan.
Ta ló mọ̀nà o, ta ló mọ̀nà kí lọkùnrin ò fẹ́?
Ọkùnrin ò fà
Nítorí náà, ẹ̀yin náà wá dúró wípé ṣe ẹni bẹ́ẹ̀ mi kan ṣe wà ní olùsíkà àtakóró tó wọnú àdó ni kò ní mọ́mọ́ tiẹ̀ dání.
tó fẹ́ fún mi lọ.
Èé, kí ní jẹ́ bẹ́ẹ̀? Ìyẹn túmọ̀ sí pé kẹ́ ẹ dúró lórí ọwọ́ yín, kẹ́ ẹ dúró láàyè yín, kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ má lose guard, kẹ́ ẹ má wá glove.
Sílẹ̀ o, bá ní mo.
Ìra gbogbo má ṣòro.
Ìyẹn tó bá jẹ́ pé ẹ ní láti kawó.
Ìbá lọ́wọ́ gbogbo ní.
Ẹ̀yin tó bá jẹ́ pé ní láti gbé nǹkan tàbí òmíràn tó jẹ mọ́ ti ìgboro, ìyẹn public waste, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé àti one glove yín. Ẹ̀yin tẹ́ wá ń jáde, sanitizer yẹn ẹjọ́ mọ̀ wà lápò yín.
Ẹ bá ní mo o.
Ìbomú yín, ìyẹn face mask, ẹjọ́ mọ̀ wà lójú yín náà.
Kò sì bá lọ́wọ́ gbogbo ní.
Bẹ́ẹ̀ bá jáde tẹ́ ẹ wọlé tẹ́, ẹ jọ̀ọ́ ẹ fọwọ́.
Kí mo fẹ́ fọ́.
Ẹ̀yin tẹ́ ìwẹ̀, bẹ́ẹ̀ bá jí, ẹ jọ̀ọ́ ẹ máa wẹ̀. Ẹ̀yin tẹ́ ìwẹ̀, bẹ́ẹ̀ bá jáde tẹ́ ẹ wọlé, ẹ jọ̀ọ́ ẹ máa wẹ̀.
Ṣùgbọ́n ẹ̀ mú.
Kìí ṣe ìwẹ̀ tẹ́ bomi sẹ́yìn o, tẹ́nìpa ẹ̀ ti wẹ̀ tán, ẹ jọ̀ọ́ ẹ lo kànkàn kẹ́ ẹ lọ sẹ́.
Kí nìkan nítorí òun ṣùgbọ́n mi sí.
Tó èmi ń lọ
Mo fẹ́ lómi. Èmi gbọ́dọ̀.
Sókí báyìí náà lọ bí oge lórí Bẹ́bẹ́ Extra. Kò sí rẹpẹtẹ lẹ́nìí, ṣùgbọ́n ẹ wò ó, ẹ ṣe onígbọ̀wọ́ ètò ká lè bá mọ́ gbádùn ara wa dáadáa.
Nìkan nítorí òun.
Orúkọ tèmi ni Olúwatóbi Lọ́ba Moses, ọmọ bàbá Adéayọ̀. Mo sọ fún yín, èmi ni ọmọ bàbá àwọn kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ọmọ bàbá kan ṣoṣo tó jẹ́ pé olójú olójú iná ni.
Tó bá fowó rọ̀bọ̀.
Ẹ lè gbé lọ́wọ́ ojú ẹ̀, kò tó bẹ́ẹ̀.
Kò bá fẹ́ níyàn tó bá ń wo wá bí ọgbọ́.
Ẹ ṣáà ti mọ̀ olóòtú ètò yìí, Olúwaṣẹ́gun, ọmọ bàbá Láìsí, ọmọ wọn lù olólóòtú ètò. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ gidigidi.
Ìtẹnìkan àná o, ìtẹnìkan tó lá.
Gbẹ̀ngà ọmọ mi ọlọ́wọ́ bọ́tìnì, ó ṣe gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Kò wá mọ̀.
Gbogbo Clock Africa TV pátápátá ni mo kí.
Adé omi ìṣẹ̀.
Ẹ ṣé gan ni.
Tòró.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá nílé, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Kò jẹ́ bẹ́ẹ̀ lóbìnrin.
Àwọn kan ṣe sọ pé ká ṣe giveaway, à ń bọ̀.
Fálágbẹ̀dẹ.
Àgbẹ̀dẹ ọkùnrin tó bá gbọ́.
Gbẹ̀ngà gbọ́ ń bò lábẹ́rẹ́ giveaway.
Lórí bá a kò máa ṣòro. Pẹ̀lú sùúrù tó jiná gan pẹ̀lú ẹ̀tàn.
Ẹ wo, gbogbo tá a bá ṣe, táwọn fi sùúrù sí i, torí pé kí ni? Sùúrù báyìí ó lè ṣe òkúta jiná, sùúrù báyìí ó yanjú ọ̀pọ̀lọpọ̀ wàhálà. Nítorí náà mo ní wípé títí ìgbà tá a tún mọ̀ pàdé, mo fi yín lẹ̀ sọ́wọ́ Saheed Òṣùpá, kọ́kọ́rọ́ alátẹ. Títí dìgbà náà, ẹ jọ ẹ gbé bọ́dì, kẹ ẹ gbẹ́sẹ̀, kẹ ẹ sọ fún kòrónà yìí pé "Mm-mm, èmi àti ẹ kọ́ àlejò bọ̀ àpapọ̀ ń bì." Nítorí náà, Saheed Òṣùpá, Gbẹ̀ngà bá yín òkè jọ.
Ọba kọ́kọ́ kéré kò wá tó nǹkan.
Ìtẹ́ tó ti pẹ́ kọ̀wé tí ó rà. Pẹ̀lú sùúrù tó jiná gan pẹ̀lú ẹ̀tàn. Tó bá wù ẹ́ ló padà fi wọ́rọ̀.